Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àdìtú Èdùmàrè TV. Kò sẹ́ni tó wà Nàìjíríà lọ́wọ́ báyìí tí kò mọ̀ wípé ohun tó ń trend lọ́wọ́ báyìí òun ni ikú hip hop artist kan tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Issue tó wà láàrin òun àti Marlian Records, tó jẹ́ record label tí ó ń gbé Mohbad jáde, àti oríṣiríṣi assault, bully àti ìfìyàjẹni lóríṣiríṣi allegedly láti ọwọ́ Marlian Records, ìyẹn Naira Marley, tí wọ́n dẹ̀ fi oríṣiríṣi ìyà jẹ bọ̀bọ́ yìí Mohbad títí tó fi kú. Issue yẹn gangan ló mú mi wá ṣe fídíò tí mo wá ṣe yìí, torí tá a bá ní ká fojú wò, yàtọ̀ sáwọn olórin hip hop artist yìí, even àwọn tí wọ́n jẹ́ film marketers, especially àwọn ti igun Yorùbá, itú tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń fi àwọn artist tó wà lábẹ́ wọn tí wọ́n ń fi wọ́n pa ó kọjá kékeré. So inú orin nìkan kọ́ ló wà. Bó ṣe wà nínú orin, ó wà nínú tíátà náà. And more so, kò ń ṣe nínú hip hop nìkan ṣo ni. A ti ka story kan nípa King Sunny Adé ní 1970 kinní kan, àtòun àti ẹni tó jẹ́ promoter ẹ̀ lásìkò yẹn. Wọ́n pe bàbá yẹn ní Chief kinní kan Abiro or something like that ṣá. A kà nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì tó jẹ́ wípé eventually ilé ẹjọ́ ni wọ́n gbéra wọn lọ. So it has always been like that. Àwọn tí wọ́n jẹ́ record label owners yẹn, they are always trying as much as they can láti rẹ́ àwọn tí wọ́n jẹ́ olórin tó wà l'under wọn, láti rẹ́ wọn jẹ. So bó ṣe wà nínú music industry, ó wà nínú film industry náà, especially àwọn ti Yorùbá. Sometimes last year, if I'm not mistaken, it should be last year December, this lady Biola Adekunle, ó sì jáde tó wá call out marketer kan lórí wípé ó ta iṣẹ́ òun, and láti bíi 2-3 years tó ti ta, kò fóun lówó. Kí ló dé tó máa ń rí bẹ́ẹ̀? Kí ló dé tá a máa ń fẹ́ràn láti fẹ́ jẹ ègún mọ́yán? Kí ló dé tá a máa ń fẹ́ràn láti rẹ́ ọmọlàkejì wa jẹ? Kí ló dé tá a kì í máa ń rò wípé, ah, èmi lọ̀gá lénìí, ó lè dọ̀la kí table turn? Kí ló dé tá a máa ń always rò wípé artist tó wà under wa yẹn, ìyẹn àwọn marketer ni mò ń bá wí o, àtàwọn record label owners, kí ló dé tá a máa ń rò wípé artist tó wà l'under wa yẹn, a gbọ́dọ̀ ride ẹ̀, a gbọ́dọ̀ cheat ẹ̀, a gbọ́dọ̀ rẹ́ jẹ by all means? Ẹ lady yìí náà, Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé, òun náà ti fìgbà kan allege Bayowa Films wípé àwọn orin kan tóun ṣe, Báyọ̀wá cheat òun lórí ẹ̀. Kí ló dé tẹ̀yin marketers máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé tẹ́ ẹ̀ bá jègún mọ́yán, ṣé yẹn ní kẹ́ ẹ má débi tẹ́ ẹ fẹ́ dé ni? Àwọn marketers míì máa ń rò wípé olóore làwọn jẹ́ fún àwọn artist yẹn. No, oore kí ni ìpàṣẹ̀dí ẹ̀ ń ṣe olóore wọn? Wọ́n gbé ọpọlọ wá, ẹ̀yin gbówó lẹ̀, ẹ jọ ṣe ra yín lóore ni. Because eventually tí fíìmù bá jáde tó bá tà, o ò ní sọ pé kó máa kó àtèrè àtọjú owó lọ. Wàá kọ́kọ́ yọ owó tiẹ̀, ẹ wá ṣàtókù ní percentage. Á yà yín lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn marketers míì, wọ́n lè ta 2,000 copies for instance, tí wọ́n á dẹ̀ máa sọ fún ẹni tó níṣẹ́ wípé 500 copies làwọn tà. Lórí 500 copies yẹn ni wọ́n máa gbé gbogbo àdéhùn wọn tí wọ́n jọ ṣe náà máa gbé lé. Lórí 500 copies tí wọ́n parọ́ ẹ̀ yẹn náà máa gbé gègé lé ẹ̀ nígbà tá a yọ iye owó tá a ná, iye tó kù rèé, percentage tiẹ̀ rèé, títí wa rèé, lẹ́yìn tó jẹ́ pé extra 1,005 copies wà tí wọ́n tà tí wọ́n ò sọ fẹ́ nìyẹn. Why is it always like this? Most of the time, agreement tó wà láàrin musician àti record label tó ń gbé jáde, nígbà tí wọ́n bá máa sign agreement, gbogbo wa yìí ò kì í síbẹ̀, ẹnìkankan ò kì í mọ̀. Tìdùnnú tìdùnnú, tọ̀yàyà tọ̀yàyà náà jọ máa ń sign ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tó wá jẹ́ tó bá dé àwọn àárín kan, àwọn artist yẹn máa ń always allege wípé marketers àwọn àbí record label owners wọn, wọ́n ń cheat àwọn? Kí ló dé tó fi máa ń rí bẹ́ẹ̀? Kò dá kéèyàn máa jègún mọ́yàn. Ọlọ́run ló ń gbèyàn ga, ìgbìyànjú ẹ̀dá lọ́lọ́run máa ń reward. Mo lè fò, mo lè sọ, iṣẹ́ kọ́ lówó. Bá a bá ń gúnyán nu ewé, Tá à ń sebẹ̀ nú èpo ẹ̀gúsí, ẹni máa yó ayó. Kó tiẹ̀ tó di wípé film industry kó tó dé stage tó dé yìí, at least àwọn artist wá ń sìn, wọ́n ti ń release iṣẹ́ sórí Netflix, wọ́n ti ń release ẹ̀ sórí YouTube àtàwọn other sites bẹ́ẹ̀ yẹn. Nígbà táyé ò tiẹ̀ tí dé level yìí, tó jẹ́ ayé páálí ni, ìgbà yẹn gan làwọn marketers yẹn ni wọ́n máa ń ráyè cheat àwọn artist yẹn jù. Nígbà tẹ́ bá print 5,000 copies fún àpẹẹrẹ, tẹ́ wá ń parọ́ fẹ́ni tó níṣẹ́ wípé 2,000 copies lẹ print, owó tí yín tẹ́ gbélé yẹn nìkan ṣo lẹ máa ń rò. Ẹ̀yin ò kì í rò wípé ọpọlọ tí artist yẹn náà tó gbé sílẹ̀ should also be put into consideration, torí bí bá a ṣe ò bá ṣe, kò sí nǹkan tí bá a láfẹ́ là. Ẹ ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Naira Marley àti bọ̀bọ̀ Mohbad yẹn. Èmi ò sí ń bẹ̀ o, mi ò dẹ̀ ní fact kankan lọ́wọ́, ṣùgbọ́n gbogbo ohun tá à ń gbọ́, gbogbo nǹkan tá à ń rí, gbogbo àwọn evidence tó ń jáde, ó ń fi hàn wípé the guy Mohbad was badly treated. Wọ́n dẹ̀ cheat ẹ̀, wọ́n ride ẹ̀. Mo hope wípé ohun tó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Naira Marley yìí ń sìn, mo fẹ́ hope wípé ó máa sanitize industry yẹn díẹ̀. Wande Coal náà, ó ti fìgbà kan allege Don Jazzy wípé ó try láti cheat òun. Tí kò bá ń ṣẹlẹ̀, wọn ò ní máa sọ ọ́, àbí? Ok, eléyìí parọ́, tọ̀hún parọ́, ṣé gbogbo wọn ló ń parọ́ ni? Yàtọ̀ sí Bíọ́lá Adékúnlé, àìmọye àwọn àgbààgbà òṣèré míì tó jẹ́ wípé àwọn marketers wọ́n ti sọ wọ́n dẹdun arinlẹ̀. Ìwọ dẹ̀ ń mówó yẹn, ìwọ fi ń rán àwọn ọmọ tiẹ̀ ní school, ìwọ ń fowó yẹn òun fi kọ́lé, owó oògùn olóògùn. Ní gbogbo ìgbà tí artist bá ti wá sọ́dọ̀ ẹ̀, tó wá béèrè, tó wá sọ́fíìsì ẹ̀ wá béèrè wípé, "Ah, ọ̀gá alpha, ògúfe àtàmàlà ló máa ní kán lọ gbé wá fún kó jẹun." Nígbà tí yẹn bá jẹun tán, kò ní rántí tó torí ẹ̀ wá mọ́. Ẹ máa fomi ìwẹ̀, ẹ máa fi ṣe ẹran, ẹ máa fi sè é fún àwọn ọmọ ọlọ́mọ jẹ. Àwọn yẹn náà á máa wá fa ìkiri nọ́mọ̀, wọ́n á máa fa wìtìwìtì. Nígbà wọn bá jẹ tán, wọn ò ní rántí tán torí ẹ̀ wá mọ́. Owó tán wá sìn, wọn ò ní ráyè àti sìn mọ́. Nígbà wo la fẹ́ ṣerú eléyìí dáa? Kẹrù mọ́ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ rẹ̀ ní wọ̀fà, kí marketer kó jẹ ìwọ̀nba tó tọ́ sí, kẹ́ ẹ má jègún mọ́yán. Ohun tèmi ń gbìyànjú láti sọ nìyẹn.